Síbẹ̀, jẹ́ kó tọ́jú àwọn ọmọ ẹ̀. Ẹnìkan ò lè wà níbì kan kó máa mú ìgò méjì, ìgò mẹ́ta, kí wọ́n máa sán ní ara káàkiri máa tọ́jú ọmọ. Bẹ́ẹ̀ ni, ẹ jẹ́ n sọ kíní kan fún yín. Arábìnrin kan send voice note kan sí mi. Ó ní pé ọkọ òun tó ń bímọ fún, àwọn tí kò jàǹgbà kan, òun lọ ìgbà tó tún yá wọn bá wọn parí, òun padà. Nígbà tó táwọn ìjà náà ti fẹ́yàwó lóhun, ìyálé lòun níyàwó lẹ́yìn. Ìgbà tó ṣàyà tó ṣàwọ̀ ọmọ ṣàkúrò ń bẹ̀, àwọn ti bí ọmọ mẹ́rin papọ̀. Wọ́n ní ìgbà tóun wá lọ, òun wá kó méjì, obìnrin méjì tó wà ní ọmọ yẹn, òun wá kó wọn sọ́dọ̀. Wọ́n ní kò pọ̀ sí ẹ̀kan tóun kúrò nílé, ìyàwó kékeré tó ti fẹ́ tẹ̀tẹ̀rẹ̀ ìyẹn wá padà wá nílé, wá ń gbénu ilé. Òun náà dẹ̀ gbalé sẹ́gbẹ̀ẹ́, òun ṣáà gbalé. Gbà tóun gbalé, ó ní àwọn méjì yẹn, ó lọ́kọ̀ òun sẹ́lẹ̀ oúnjẹ sáwọn, kò ní ṣe ọkọ sáwọn. Ó ní òun lòun mọ bóun ṣe ṣe. Ó tún ní pé à àǹtí ṣeun, owó school ọmọ, ọkọ òun ò ní san, kò ní ṣe ọkọ. Ó ní ìsìn táwọn ọmọ tó wá fẹ́ wọlé, nígbà tó fẹ́ wọlé náà, olówó school àwọn ọmọ yẹn, ẹ pé ọmọ kọ̀ọ̀kan 7,000 7,000 àbí ọkọ̀. Ó ní òun sọ fún, ó sọ pé rárá, pé òun ò lè, pé kó kó àwọn ọmọ yẹn wá, kó mọ tó wọn papọ̀, òun ò lè máa send owó school kọ̀ọ̀kan sí àbí sí school sọ́gà school, kó kó àwọn ọmọ òun wá sílé òun, kó máa dá tó àwọn ọmọ òun papọ̀. Ó ní kóun jẹ́ máa pààrọ̀. Ó nígbà tí àwọn ọmọ yẹn wà lọ́dọ̀ ẹ̀, ó ló ń tọ́jú wọn. Ó ní àmọ́ ní ìsìn tó ti wá gbéyàwó sínú ilé, ó ní àmọ́ o, ó níyàwó yẹn tẹ́tẹ̀lẹ̀ kí òun gbà kóun tó ipa àwọn lọ, ó ti fẹ́yàwó tẹ́tẹ̀lẹ̀, so kóun tó lọ. Now, àǹtí yẹn, mi fún wọn ní reply. Elédùmarè ń gbọ́, mi fún wọn reply. Voice note wọ́n ṣe ṣe kí n play ẹ̀ tí bá ń ṣe live stream lọ́wọ́, mi ti fún wọn ní reply, but this is my reply, sister. Ẹni fans mi ní ẹlẹ́ máa ń gbọ́ mi dáadáa, mo nǹkan ẹ máa rí lè tí mo sọ. Ẹ wo, ẹ lọ kọ́ ọmọ fún bàbá wọn. Àwọn yóò ṣe kókó wọn, wọ́n tẹ̀ tí wá pé mẹ́rin, wọ́n máa máa support ara wọn ni. Mo ti rí nísìn, èmi náà ò lè fọmọ mi lẹ̀ o. Ajá lọ́mọ ni mí o, bọ̀ kò ń ṣe bẹ́ẹ̀ o, kò ṣe bẹ́ẹ̀ o. Mo máa ń sọ fún everybody pé dájà àwọn ọmọ tèmi àjàfira wálẹ̀, genotype ni ò jẹ́ ká fẹ́ra wa mọ́. Ká níbi tó ń gbé, pé bí ibi tí àjò tí a ti kọ́ra wálẹ̀ ló sì ń gbé di sin ni, màá ti kọ́ àwọn ọmọ yẹn lọ sọ́dọ̀ ẹ̀. Wọ́n ṣe kí ni? Àti tiẹ̀ tó ti bí tẹ̀tẹ̀lẹ̀ àti tèmi tí mo bí fún, gbogbo nǹkan tó ta èmi, ọ̀dọ̀ mi ni wọ́n ń gbé, ọ̀dọ̀ mi ni wọ́n ń gbé. So calculation yẹn kò yé everybody. Ṣé olóbímọ yẹn ni? Ṣé ọkọ ẹ̀ ni? Ọmọ tá a ti jọ ń gbé láti gbà wò, àwọn ọmọ mi kò lè filẹ̀ ní ìṣẹ́jú kan. Ìyẹn ni màá ti kó wọn, wọ́n ti kó wọn lọ sọ́dọ̀ ẹ̀ kó máa gbé bọ́. Ibẹ̀ kọ́ ló ń gbé, ibi tó ń gbé nìsín kò lè wà comfortable fún àwọn ọmọ yẹn ni mo ṣe ṣe kí ni mo ṣe gbà, mo ṣe ń tọ́jú àwọn ọmọ yẹn. Nígbà tójú mi là yìí nísìn ní ìbá lọ kó nǹkan rẹ̀ fún èmi ò. Mo sọ fún nìkan jókòó, mo ní ọmọ kékeré mọ̀ ní mi fà á. Bùkátà dé wàá fẹ́ sọ mí di pé àmì má rí mọ́ mi bùkátà ní ọ àǹtí tó bá lágbára àti tọ́jú ọmọ, òkú ní ẹ̀kọ́ kó mọ̀ tọ́jú ẹ̀. Bó bá lágbára àti tọ́jú ọmọ, lọ ọ́zù. Ẹ máa rí obìnrin ní ọmọ 30 years, ó ti bímọ mẹ́ta, church ló ń gbé pẹ̀lú àwọn ọmọ. Ọkọ ẹ̀dẹ̀ ń bẹ́ ń gbòòrò tó ń ṣe ọmọ boys. Ó ní kó tó wá ti ní tó ń gbé, wàá kó lẹ̀ fún wọn ni. Wọ́n ti pé mẹ́ta, wọ́n jọ máa ṣe kí ni, wọ́n jọ òun náà ní attachment tó ń kọ lẹ́sẹ̀. Ọkùnrin mi tẹ̀ wọ́n ta tó ń ṣe fine boy, fine boy, fine boy káàkiri nítorí pé fẹ́rù ọmọ tì lọ́rùn ni. Mo ti wá realize yẹn. Ọkùnrin tí bá dẹ̀ bímọ fún, mo tó sọ nísìn, mo tó sọ nísìn kó lè wà in record. Ọkùnrin tí n bá bímọ fún, tó o bá tọ́jú ọmọ tí mo bí fún ẹ, àwọn ọmọ mi á yà rẹ, ìwọ ló ní dúró jẹ oúnjẹ wọn. Tó o bá lówó lọ́wọ́, ọ̀tọ̀ ni. Ọkùnrin bá lówó lọ́wọ́, àṣà ni kó lọ jalè, a sì ní bẹ́ẹ̀ lórí. Ọlọ́run ó sì mọ̀ bùkún bá a fira wálé òmí ìbò kọkùnrin má sòríire o. Ẹ jẹ́ káwọn ẹ̀yin single mother, ẹ lọ pé ẹ lọ yẹ̀yẹ́ kò nú àdí ẹ̀yìn torí pé o ti fọkùnrin lẹ̀, ojú pé kò ní dáa fún mọ́ ara irọ́. So ẹ̀ nípa mi, èmi sọ eléyìí, ọkùnrin tí n bá bímọ fún, ọmọ tí mo bí fún ẹ, tí ìsọ máa lé ọmọ rẹ tí mo bí fún ẹ, tí ìsọ pé bí mo dẹ̀ tí oyún mi lọ́run tájọ àgírí láti lóyún yẹn, tí mo wá bí fún ẹ, tó wàá tọ́jú ẹ, tó wá dá dé mi nìkan, tí mo wá ń dápá, tí mò ń dárọ̀, tí mi ò rọrùn sùn, tí mi ò rí gbogbo ẹ̀sùn gbọ́, tó dẹ̀ ń ṣe boys, tó dẹ̀ lówó lọ́wọ́, àwọn ọmọ mi á yàn re.
Wọ́n sòríire. Ìwọ ló ní dúró ńjọ́ náà tí wọ́n wá sọ fún mi pé ẹ jẹ́ pé bàbá wọn á jókòó jọ kó mọ̀ ńjọ́ wedding wọn. Wọn ní lè sọ bẹ́ẹ̀ torí ò ní sípò láti jókòó jọ náà. Agbára lọ́wọ́ Elédùmarè. Àmọ́ tó bá lówó lọ́wọ́, tó bá tọ́jú wọn, wà lówó lọ́wọ́, wọn náà dẹ̀ máa rí ṣe. Ìyàwó mi tó bá fẹ́ náà, Ọlọ́run á bá yín ṣe ẹ̀bá yín kalẹ̀. Èmi náà Ọlọ́run á dẹ̀ ṣe fún mi, èmi náà nífọ̀kànbalẹ̀ ayọ̀. Ṣe.